Èyí ni ohun tí ọmọ ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Fódìdí ọdún 8, oore kí ni Buhari ṣe fún Yorùbá o? Nínú àwọn fídíò tí wọ́n máa ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára, àwọn míín sì máa ń wà níbẹ̀ tó kọ́ni lọ́gbọ́n o. Mo rí kan ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí. Ohun tó wà níbẹ̀ pa mí lẹ́rìn tó gẹ́, ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú ẹ̀ ju ẹ̀rín tí mo rí lọ. Ọkùnrin kan tí wọ́n ní mínísítà ni, olóṣèlú ọmọ ilẹ̀ Áfíríkà kan, ló ń sọ̀rọ̀ fáwọn aráàlú ẹ̀ níbi ayẹyẹ kan. Ó ní kí wọ́n wáá gbọ́, òun fẹ́ sọ ìtàn ọkùnrin kan tó kú tó lọ sọ́run fún wọn. Ó ní nígbà tí ọkùnrin náà kú, tààràtà tó ń lọ ọ̀run àpáàdì ni wọ́n kọ́kọ́ mú un lọ. Wọ́n fẹ́ kó dé ọ̀run àpáàdì àti ọ̀run rere, kó lè mú èyí tó bá fẹ́ nínú méjèèjì. Nígbà tó dé ọ̀run àpáàdì, ó bá wọn tí wọ́n ń ṣe fàájì lọ́wọ́. Níṣe ni gbogbo ibẹ̀ ń dùn yùngbà. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ lohun táwọn oníwàásù àtàwọn arọ́wàsí ti sọ nípa ọ̀run àpáàdì. Wọ́n á ní níṣe níbẹ̀ dúdú họ́họ́, iná á máa jó hìhì, ooru tá máa jáde níbẹ̀ pààyàn lọ́tọ̀, ká má tí ì sọ ti iná ìléru tó ń jó lala. Yàtọ̀ sí èyí, èṣù fúnra ẹ̀ tí wọ́n ti ròyìn pé níṣe ló dúdú fafa, tó kúrú, tójú ẹ̀ pọ́n koko, tó máa ń gbé kùmọ̀ aláṣọ́rọ́ kan dání, tó máa máa kiri, tá máa lu àwọn ará ọ̀run àpáàdì ní kùmọ̀ aṣọ́rọ́ yìí, tí gbogbo ara àwọn tó wà níbẹ̀ á máa ṣẹ̀jẹ̀, ìgbé ẹkún sì máa máa gba gbogbo ibẹ̀ kan. Ipò ọlá lèṣù mà wá o. Ilé ìbànújẹ́, ilé ẹkún òun òṣè ni wọ́n pe ọ̀run àpáàdì. Báwọn oníṣọ́ọ̀ṣì àtàwọn àáfàá ti ń sọ ọ́ nìyí. Ṣùgbọ́n níjọ́ tọkùnrin yìí kú tó dé ọ̀run àpáàdì, gẹ́gẹ́ bí ọkùnrin asọ̀tàn náà ti wí, níṣe ló bá èṣù ọ̀dàrà nínú agbádá ńlá tí ojú ẹ̀ tutù tó wà lórí kúṣìǹṣìà táwọn arẹwà obìnrin yí i ká. Ọkùnrin náà rí i pé ojú títì tí òun gbà délé èṣù, góòlù ni wọ́n fi ṣe é. Àwọn ilé tó sì wà níbẹ̀ pàápàá kò yàtọ̀ sí bójú ọ̀nà yìí ti rí. Gbogbo nǹkan rírin gidi ni. Bó bá ṣe pé àyè gba ọkùnrin òkú yìí ni, ọ̀run àpáàdì yìí ló fẹ́ dúró torí àwọn ohun tó rí níbẹ̀. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti kìlọ̀ fún un pé ó gbọ́dọ̀ wo ọ̀run méjèèjì kó tó mú èyí tó bá fẹ́, ló jẹ́ kó gbà láti lọ sí ọ̀run rere. Nígbà tó dé ọ̀run rere náà ńkọ́, ohun gbogbo kan wà ní lọ́ọ́rọ́lọ́ọ́rọ́ lásán ni. Kò sí ayẹyẹ, kò sí fàájì rẹpẹtẹ, kò sí títì tàbí ilé góòlù, kò sáwọn arẹwà obìnrin. Gbogbo ohun tó sì rí lọ́run àpáàdì kò sí ọ̀kankan níbẹ̀. Paríparí ẹ̀ ni pé kò sáwọn tí wọ́n ń kọrin tàbí lùlù kiri, kò sì rí Ọlọ́run fúnra ẹ̀ lórí àga tìmùtìmù kó máa fẹlá. Lọ́rọ̀ kan, ohun tó rí lọ́run rere yìí kò tẹ́ ẹ lọ́rùn rárá bíi ti ọ̀run àpáàdì. Ó ní ibi tí wọ́n ń pè ní ọ̀run rere yìí ti dọ́ọ̀lù jù ní tòun. Ń ló bá sọ fáwọn olùṣọ́ tí wọ́n mú un kiri pé ọ̀run àpáàdì lòun fẹ́, nítorí ibẹ̀ láàyè ìgbafẹ́ àti fàájì wà níbi tí ohun gbogbo ti rí girimijin. Àwọn olùṣọ́ yìí ní kò róore o, nítorí kò sí ààyè àyípadà mọ́ tó bá ti wọlé. Ó lóun ti rò ó, ọ̀run àpáàdì lòun fẹ́, ni wọ́n bá mú un lọ síbẹ̀. Nígbà tó padà dé ọ̀run àpáàdì, ohun tó bá níbẹ̀ kọ sísọ, ìyanu gbáà ló jẹ́. Ohun gbogbo ti yí padà. Gbogbo ibi tó rí ringindin lọ́jọ́sí ti padà dúdú. Ojú títì kò dára mọ́. Kìkì ẹ̀gún irin ni wọ́n tò sí i lọ. Gbogbo ẹni tó bá fẹsẹ̀ rìn gbabẹ̀ kọjá lẹ̀gùn irin aṣọ́rò ń gún. Ẹni tó bá sì gún, ẹsẹ̀ ẹ̀ á máa ṣẹ̀jẹ̀ wọ̀rú ni. Bẹ́ẹ̀ ni kò sí bí ẹnìkan ṣe máa kọjá tí ẹ̀gún ò ní gún. Èṣù ti yí ẹ̀wù padà, ó ti gbé aṣọ ọ̀fọ̀ ẹ̀wọ̀, ó mú kùmọ̀ aláṣọ́rọ́ táwọn oníwàásí àti oníwàásù ti ń ròyìn láyé tẹ́lẹ̀ dání. Bó ṣe ń là á máwọn èèyàn lẹ̀jẹ̀ ń tọ́ ṣùrù. Bẹ́ẹ̀ ni wọ́n ń sunkún yọ̀bọ̀. Iná tí kò rí níjọ́sí, gbangba ni iná ìléru wà báyìí tó ń jó hìhì. Tí wọ́n bá jùyàn sí i, ẹ̀ẹ̀kan náà ló máa ṣe ṣìn tó máa jóná lọ, títọ̀hún kò sì ní kú. Ìrora burúkú nìkan ló máa máa jẹ. Bí ọkùnrin yìí ti dé, kíá ni wọ́n bọ́ ẹ̀wù ẹ̀, wọ́n wọ aṣọ ọ̀fọ̀ táwọn tó kù wọ̀ fún un, ní ìjìyà tiẹ̀ náà bá bẹ̀rẹ̀. Lẹ́yìn tí ìyà ti jẹ ọkùnrin yìí fún ọ̀pọ̀ ọjọ́, tó sì ti rí i pé kò sọ́nà àbáyọ mọ́, ó béèrè lọ́wọ́ àwọn tó ń ṣe àkóso ibẹ̀ pé níjọ́ tóun kọ́kọ́ wá, àwọn ohun tóun rí yàtọ̀ pátá sí èyí tóun padà wá báyìí. Ó ní òun rí èṣù lọ́jọ́ náà, ojú òun kò sì tàn òun jẹ. Èṣù wà nínú agbádá ńlá tó ń ṣe fàájì kiri àdúgbò, tó sì ń rẹ́rìn sí gbogbo èèyàn, kò dúdú fafa bí òun ti rí i yìí. Bẹ́ẹ̀ ni kò gbé kùmọ̀ aláṣọ́rọ́ báyìí dání. Ó ní gbogbo ojú títì tí òun tọ̀ níjọ́ náà kò sí ẹ̀gún kan níbẹ̀, ohun gbogbo rí girimijini. Ó ní àwọn tó bá òun sọ̀rọ̀ níjọ́ náà pàápàá, ọ̀rọ̀ tútù ni wọ́n sọ fóun. Kò sẹ́nìkan tó pariwo léòun lórí tàbí gbé ojú agan sóun.
Ń làwọn tó ń ṣọ́ wọn níbẹ̀ bá fi rẹ́rìn-ín, wọn lóhun tó ṣẹlẹ̀ sí i ti yé àwọn. Wọ́n wáá sọ fún un pé lọ́jọ́ tó wá yẹn, àsìkò kàmpéènì ni, àwọn fẹ́ẹ́ dìbò nígbà náà. Àwọn tó sì jẹ́ olóṣèlú nínú àwọn títí dórí èṣù fúnra ẹ̀ ń ṣe kàmpéènì kiri. Wọ́n fẹ́ kí gbogbo àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́rùn rí i pé tàwọn yàtọ̀, ìjọba èṣù dáa ju tàwọn míì lọ. Ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ lọ sọ́run yìí ní láákùlì, ìyẹn ni pé kàmpéènì lẹ́ ń ṣe lọ́wọ́ nígbà náà. Wọ́n ní bẹ́ẹ̀ ni, nígbàkigbà táwọn bá ti ń ṣe kàmpéènì ìbò, ohun tí àwọn olóṣèlú bá fẹ́ kí ẹ rí lẹ máa rí. Wọ́n á fi ariwo, irọ́ àti ẹ̀tàn bo ìwà ìbàjẹ́ mọ́lẹ̀. Wọ́n á máa fún yín lóúnjẹ tí ẹ kò ṣiṣẹ́ fún, wọ́n á fún yín lówó tí ẹ kò béèrè, wọ́n á sì tàn yín bẹ́ẹ̀ títí tí wọ́n á fi wọlé. Àmọ́ bí wọ́n bá wọlé tán, wọ́n á di èṣù láàlú ògiri òkò, wọ́n á dúdú fafa, wọ́n á gbẹ́kùmọ̀ lọ́wọ́, ojú wọn á le koko. Ìyà burúkú ni wọ́n á sì máa fi jẹ gbogbo àwọn tí wọ́n bá dìbò fún wọn torí irọ́ tí wọ́n pa fún wọn. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ yìí pa mí lẹ́rìn ni pé olóṣèlú ló sọ bẹ́ẹ̀, mínísítà ibì kan ni, ẹni tó mọ̀ nípa òṣèlú dáadáa, àti pé ọ̀rọ̀ náà bá ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílẹ̀ wa báyìí mu, ó bá ohun tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí èmi ti ń ṣèkìlọ̀ ẹ̀ mu. Ǹjẹ́ ẹ fura pé àwọn Fúlàní ajínigbé àtàwọn afẹ̀míṣòfò títí dórí àwọn Boko Haram sinmi díẹ̀ báyìí? Ṣé ẹ mọ̀ pé ariwo wọn àti gbọmọgbọmọ wọn kò pọ̀ bíi ti àtẹ̀yìnwá mọ́? Bí ẹ bá rántí dáadáa bí wọ́n ti ṣe lásìkò ìdìbò 2019 nìyẹn, nígbà tí Buhari fẹ́ wọlé lẹ́ẹ̀kejì, bí wọ́n ṣe ṣe tí wọ́n ní àwọn ti kápá àwọn afẹ̀míṣòfò rèé, tí wọ́n ní Nàìjíríà ti wà níṣọ̀kan, ọ̀kan ní gbogbo wa. Ìgbà tí wọ́n wọlé tán làwọn afẹ̀míṣòfò padà dé, wọ́n burú ju ti tẹ́lẹ̀ lọ. Buhari fúnra ẹ̀ yíjú sẹ́gbẹ̀ẹ́ kan tó ń ṣòfin láti gba ilẹ̀ wa fún wọn, tó ń ṣòfin láti gba bèbè omi wa fún Fúlàní, tó sàfẹ́ rí i pé Fúlàní di ọ̀gá lé àwọn ọmọ onílùú lórí. Nígbà tẹ́ ẹ bá wo iwájú báyìí tí ẹ rí Bọ́lá nínú agbádá ńlá tó wọ kàfútáàní bíi tàwọn mọ́là, bó sì jẹ́ aṣọ àwọn Ìgbò ló wọ̀, tí ẹ rí Àtíkù tó ń jó bùgá ní títì tàbí Òbí tó ń fẹsẹ̀ rìn kiri bí alágbe, ẹ̀tàn ló wà nídìí ẹ̀ o. Àfi kẹ́ ẹ lajú yín sílẹ̀ dáadáa. Àwọn olóṣèlú yìí, àwọn tẹ́ ń wò yìí, àwọn tí wọ́n ń jó ijó ẹ̀sìn kiri lẹ́yìn wọn àtàwọn tí wọ́n ń há owó lé yín lọ́wọ́ kiri yìí, ó lè paraku lẹ̀ ń rí yẹn. Àwọn tí wọ́n wá jà yín lólè ni. Bí ẹ bá sì gbé ayé yín lé wọn lọ́wọ́, tí ẹ jẹ́ kí wọ́n kó yín lẹ́rú, ẹrú wọn lẹ́ ó ṣe fódìdí ọdún 4 míì. Bí Buhari ti ṣe tán gbogbo ayé jẹ ní 2015 àti 2019 rèé o. Báwọn Bọ́lá ṣe ń wọ́ kiri náà rèé tí wọ́n ń sọ pé bí Nàìjíríà bá máa dáa, ẹnìkan ṣoṣo tó lè ṣe náà nìyí. Ẹni tí wọ́n ló lè ṣe náà ni wọ́n ń padà wàá bú yìí o. Bọ́lá fúnra ẹ̀ ló sì kù tó ń bú Buhari tó gbé wá ká wa mọ́lé nílẹ̀ Yorùbá. Tàbí nítòdodo, oore kí ni Buhari ṣe fún wa nílẹ̀ Yorùbá? Àsìkò ẹ̀tàn míì la tún kò sí yìí o. Ká máa bá a bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.